Agbébọn kọ lu ṣọ́ọ̀ṣì CAC kan ní Kwara, wọ́n ṣekú pa èèyàn méjì, jí ọ̀pọ̀lọpọ̀ gbé. Àwọn agbébọn tún sọ̀rọ̀ lánàá ọjọ́ Ìṣẹ́gun ọjọ́ 18 oṣù kọkànlá yìí nílùú Eruku níjọba ìbílẹ̀ Èkìtì nípínlẹ̀ Kwara. Ní nǹkan bíi aago 6 ìrọ̀lẹ́ àná làwọn agbébọn náà ya wọ ilé ìjọsìn CAC, ìyẹn Christ Apostolic Church, tó wà ní ìlú Eruku, níbi tí wọ́n ti ṣekú pa èèyàn méjì tí wọ́n sì jí àwọn míì gbé lọ. Ọ̀kan lára àwọn tíṣẹ̀lẹ̀ náà ṣojú ẹ̀ ṣẹlẹ̀ tó bóníròyìn sọ̀rọ̀, Ọ̀gbẹ́ni Súnkànmí, sọ pé lásìkò tí ìsìn ń lọ lọ́wọ́ ní ìṣẹ̀lẹ̀ náà wáyé. Bó tilẹ̀ jẹ́ pé iléeṣẹ́ ọlọ́pàá ní èèyàn méjì làwọn agbébọn ọ̀hún ṣekú pa, àmọ́ Oṣojúmikòró tó bá àwọn oníròyìn sọ̀rọ̀ sọ pé èèyàn mẹ́rin ni wọ́n pa níbi ìṣẹ̀lẹ̀ náà. Àwọn olùjọ́sìn mẹ́ta ni wọ́n pa sínú ṣọ́ọ̀ṣì. Ó ṣàlàyé wípé àwọn kò tí ì mọ iye àwọn èèyàn tí wọ́n jí gbé lọ báyìí. Ọ̀gbẹ́ni Súnkànmí ní láti bí ọ̀sẹ̀ 3 sẹ́yìn ni wọ́n ti ń kọlu ìlú Eruku tí àwọn sì ń fi tó ìjọba létí, àmọ́ tí kò sí ìgbésẹ̀ kankan. Ó ní àwọn ò rí alága ìjọba ìbílẹ̀ náà láti bí ọ̀sẹ̀ 3 sẹ́yìn tí àwọn ti ń fi ìṣẹ̀lẹ̀ náà tó létí pé àwọn gbọ́ pé àwọn agbébọn fẹ́ kọlu ìlú Eruku. Ọ̀gbẹ́ni Súnkànmí ní títí di àsìkò yìí àwọn ò tí ì rí àwọn ẹ̀ṣọ́ aláàbò yàtọ̀ sí àwọn tó ti wà ní ìlú náà tẹ́lẹ̀. Ó ṣàlàyé pé àwọn ọdẹ àti fìjìláńtẹ́ ti wọnú igbó lọ láti wá àwọn tí wọ́n jí gbé náà. Bákan náà ló pàrọwà sí ìjọba ìpínlẹ̀ Kwara àti alága ìjọba ìbílẹ̀ Èkìtì láti ran ìlú náà lọ́wọ́ nítorí ìlú náà bọ́ sí ààlà ìpínlẹ̀ Kwara àti ìpínlẹ̀ Kogi. Ọ̀kan lára àwọn ọmọ bíbí ìlú Eruku tó jẹ́ gbajúmọ̀ olórin Tóyìn Dọ́là sọ pé ìlú Òmù-àrán ni òun wà lánàá lásìkò tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún wáyé. Yàtọ̀ sí wípé wọ́n kọlu ìjọ CAC yìí, gbogbo àwọn tí wọ́n ń gba ojú ọ̀nà Eruku kọjá àti gbogbo àwọn tí wọ́n ń ṣe káràkátà tó fi mọ́ àwọn akẹ́kọ̀ọ́ níbẹ̀ ni wọ́n sá kíjokíjo sásàálà fẹ́mìí wọn lákòókò tí àwọn ajínigbé náà dé inú ìlú. Kì í ṣe ilé ìjọsìn yìí nìkan ni wọ́n ti ṣọṣẹ́. Káàkiri àwọn agbègbè nínú ìlú Eruku nípínlẹ̀ Kwara ni wọ́n ti ṣọṣẹ́, léyìí tó mú kí ọ̀pọ̀lọpọ̀ sá àsálà fún ẹ̀mí ẹ̀. Díẹ̀ lára ohun tó wáyé, bó tilẹ̀ jẹ́ wípé fọ́nrán tó ṣe àkọsílẹ̀ kíkún nípa bí àwọn jàǹdùkú náà ṣe kọlu àwọn olùjọ́sìn lákòókò tí wọ́n ń ṣèsìn fi hàn pé inú ewu làlà ni àwọn olùjọ́sìn wà o, ẹ̀mí àwọn èèyàn ò dẹ̀.
Ẹ káàsán o gbogbo aráalé. Láti ìlú tá ń pè ní ìlú Èrùkú ní Kwara State ní Èkìtì Local Government. Ṣọ́ọ̀ṣì tí wọ́n wá nírọ̀lẹ́ àná ní nǹkan bíi dédé agogo 6, òun náà wá ní ìrọ̀lẹ́ àná tí wọ́n wá níbi tí àwọn agbésùmọ̀mí tí wọ́n wá gbé, wọ́n wá dógun ja àwọn tó ń gbàdúrà ńbẹ̀. Tẹ́ bá wo ọ̀kan mi, ẹ rí àwọn òkú tí wọ́n tá daṣọ bò. At least òkú mẹ́ta, òkú méjì ló wà nílẹ̀ báyìí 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 báyìí. Ẹlẹ́kẹta ti kú bọ̀, wọ́n rush ẹ̀ lọ sí hospital láti dùn. Of which is the only security that is on ground that time. So the security was a very big victims of the security yẹn wà lára àwọn tó ní tán wà kòńgẹ́ torí òun nìkan ni security tó wà ní ground. So this is the second person that is on ground. Here is to a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwọn dàpọ̀ àti ń gbòòrò àwọn security torí wọ́n kó àwọn èèyàn lọ. Àwọn èèyàn tán sì kó lọ báyìí nígbà tá a ṣe ń béèrè lọ́wọ́ àwọn pastors, àwọn tó wà ní in charge, àti ka more than 30, more than 30 àwọn èèyàn tó ti kó lọ. Ẹ̀jẹ̀ inú church torí a ti wà nínú church báyìí. Ẹ̀jẹ̀ inú church ni. So church la wà yìí. So ẹ̀jẹ̀ àwọn èèyàn ní entrance. So ẹ̀jẹ̀ àwọn èèyàn ní entrance.
Ẹ̀jẹ̀ àwọn tí wọ́n pa ní àná òlélẹ̀, ẹ̀jẹ̀ security tí ó dúró tì wọ́n nínú church lánàá láti máa secure wọn níbi tí wọ́n ti ń gbàdúrà. So ẹ̀jẹ̀ ní so premises church. So ibi ẹ̀yìn church yìí ni wọ́n gbà wọlé.
Ibi fence tó wà níbi ẹ̀yìn cashew tí ẹ̀ ń wò lọ́ọ̀kan yìí. So ibẹ̀ ni wọ́n gbà wọlé. So àwọn kọ̀ọ̀kan gba tẹ̀gbẹ́ yìí, àwọn kọ̀ọ̀kan náà dẹ̀ gba ti ẹ̀gbẹ́ kejì ńbẹ̀. So wọ́n dẹ̀ ń ṣe service lọ́wọ́, wọ́n ń ṣèsìn lọ́wọ́ nígbà tí wọ́n wọlé. So bí wọ́n ṣe wọlé tán bẹ̀rẹ̀ sí í yìnbọn, security tó ń ṣọ́ wọn, òun ni wọ́n kọ́kọ́ dojúkọ. Wọ́n sá yìnbọn sí i. Ọmọ kan náà, ìbọn náà bá a. So ó dàbí pé ojú ibi tí ìbọn ti bá ọmọ yẹn ní ibi tó wà ní nígbà tí wọ́n yìnbọn sí i. So ìbọn bá a láti bí èjìká. Wọ́n ṣà ní wọ́n ti rí dù, wọ́n yọta. So òun sì wà láàyè. But báyìí báyìí, àwọn mẹ́ta mẹ́ta láti rí dájúdájú wípé wọ́n ti kú. So ìgbà tí wọ́n ṣe wá ní àná yẹn nìkan bíi dédé aago 6 kọjá ìṣẹ́jú 15, òun ni ìṣẹ̀lẹ̀ náà bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀. So gbogbo àwọn tí ó wà nínú church tó ń ṣe ìsìn, oníkálukú wọn ń sá kíjokíjo fún ẹ̀mí wọn. Wọ́n ṣà kó àwọn kọ̀ọ̀kan lọ ṣá. So inú church yẹn la wà yìí. Wọ́n dẹ̀ yin ìbọn, wọ́n yin ìbọn, á ó kọjá wẹ́rẹ́wẹ́rẹ́ níbọn tí wọ́n yìn. Àwọn ìbọn téèyàn máa gbọ́ tó yẹ pé kò sẹ́ni tí ó lè dúró.
Ó tún ká wa lára pé mission house là ń gbé kínní sí. Ó ká wa lára pé ní àárọ̀ yìí nígbà tá a ṣe dé ibi tí incident ṣẹlẹ̀, iye ọta tá a sà, kódà ó fẹ́ lé ní 200 pieces.
Ah, ìbọn tí wọ́n yìn lánàá lé ní 200. Ṣẹ́ ti rí? Ṣẹ́ ti rí? Wọ́n múra ètò ìsìnkú àwọn tí wọ́n pa. Ṣẹ́ rí? Wọ́n múra láti lọ daṣọ àṣírí bò wọ́n. Ṣẹ́ rí wọn? Òní yìí, ìkan ní ọ̀kan nínú àwọn tí wọ́n pa ní ìkejì lẹ́rí tó wà ńbẹ̀ yẹn. So ìkan wà lọ́sípítà tó ti kú síbẹ̀ lára àwọn tí wọ́n pa, lára àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó kú. So àwọn méjì lẹ́ ń wò yìí, ìkan wà lọ́sípítà. So ìkẹrin wọn tí ìbọn bà, òun sì wà lálàáfíà ní tiẹ̀, wọn náà ti rí ọta.
Jesus Christ. This is 18th November 2025. On my way coming back from Federal Polytechnic Bida, Niger State. So we are able to approach, like we are coming from Ilorin. So this is our car. Everybody has run out. See everybody in the bush. See, they are shooting. Can you hear the gun? They are shooting. So everybody has to vacate town. Please come and help us. Come to our rescue, please. Police, vigilante. We're all in trouble. Everybody's in the bush. See everybody. They are still shooting now. See the community. Let me zoom it. Everybody's in trouble. Please come and help us in Kogi State. See everybody. See everybody running helter scatter. See, see. They are presently in the town now. Presently, see everybody. See, they are still shooting.
Ìkáyàsókè, ìsáré-sódò lohun tó wáyé nílùú Eruku. Ọlọ́mọ ò mọ́mọ mọ́, kálukú ń du orí ara ẹ̀, bẹ́ẹ̀ ni wọ́n ń gbé ẹ̀mí wọn sá, ìbọn ń ró lákọlákọ. Àwọn arìnrìn-àjò ò lè lọ́bì kankan, àwọn tí wọ́n fẹ́ gba ojú ọ̀nà náà ní láti yí padà lọ́ọ́ fara ṣoko síbì kan. Títí di bí nǹkan bíi aago 11 òru ni kò tí ì sí ó-ń-lọ ó-ń-bọ̀ tàbí ìgbésẹ̀ kankan láti ọ̀dọ̀ àwọn elétò ààbò. Tẹ́ ẹ̀ bá gbàgbé pé láìpẹ́ yìí ni àwọn èèyàn ṣì ń kẹ́dàrò lórí àwọn ọmọ ilé ẹ̀kọ́ tí wọ́n jí gbé, ìyẹn àwọn ọmọ akẹ́kọ̀ọ́ 25 tí wọ́n palẹ̀ wọn mọ́ ní alẹ́ ọjọ́ Àìkú mọ́jú ọjọ́ Ajé, ìyẹn àwọn ọmọ ilé ẹ̀kọ́ Government Girls Comprehensive Secondary School (GGCSS) Maga nípínlẹ̀ Kebbi, táwọn ajínigbé jí gbé ní òru mọ́jú ọjọ́ Àìkú sí ọjọ́ Ajé. Bó tilẹ̀ jẹ́ pé ìròyìn fìdí ẹ̀ múlẹ̀ pé méjì nínú àwọn akẹ́kọ̀ọ́ náà ti jàjàbọ́, wọ́n ti mórí bọ́ lọ́wọ́ àwọn ikọ̀ alákatakítí tí wọ́n jí wọn gbé. Ṣùgbọ́n síbẹ̀, èyí ò tí ì paná àìsí ètò ààbò tó ń fín wa lápè lórílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ la gbọ́ pé 25 ní àpapọ̀ àwọn ọmọbìnrin tí àwọn agbébọn náà jí gbé. Ọ̀kan lára àwọn ó ṣojú mi kòró tó fi orúkọ rẹ̀ pamọ́ sọ pé ọ̀nà tí àwọn ọmọbìnrin méjì yìí fi bọ́ lọ́wọ́ ajínigbé kò yé ẹnikẹ́ni. Ó ní ṣùgbọ́n òun ti fojú kàn wọ́n láàárọ̀ òní tí í ṣe Ọjọ́rùú Òun sì ti lè fìdí ẹ̀ múlẹ̀ pé lóòótọ́ ni wọ́n ti bọ́ lọ́wọ́ àwọn ẹṣin-ò-kọkú ẹ̀dá. Wàyí o, bí àwọn ọmọbìnrin méjì ṣe padà dé yìí, ó túmọ̀ sí pé 23 ló ṣì wà lákàtà àwọn tó mú wọn sínú ìgbèkùn. Wọ́n sì rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba àpapọ̀ láti gbé ìgbésẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí, pàápàá lórí bí ọ̀rọ̀ ètò ààbò ṣe ń lọ. Ó fẹ́ jọ pé kò fẹ́ sí àtúnṣe kankan mọ́. Ọ̀pọ̀ ló ń pè fún àtìlẹ́yìn àwọn ilẹ̀ òkèèrè, bẹ́ẹ̀ lọ̀pọ̀ ń bẹnu àtẹ́ lù ú wípé bí wọ́n bá wá, ó ṣeé ṣe kó fẹjú ju ohun tá a lérò lọ, kómi má bàa tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Inú ìbànújẹ́ ni àwọn èèyàn wà jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà láì yọ ẹ̀yà kan sí, pàápàá àwọn èèyàn agbègbè Màgá lákòókò tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó wáyé, àti pé àwọn tí wọn ò tí ì rọ́mọ wọn kó darí dé, gbogbo wọn ni wọ́n káwọ́ ọ̀fọ̀ bọrí tí wọ́n sì ń sunkún. Tẹ́ ẹ̀ bá gbàgbé wípé bákan náà ni ìròyìn míì tún wáyé léyìí tí ó ń du kálukú lọ́kàn lórí ti ọ̀gágun ọmọ ológun kan táwọn ikọ̀ ẹṣin-ò-kọkú tí wọ́n dẹ́mìí ẹ̀ légbodò. Ọ̀gágun M. Uba tó wà nípò Brigadier General, òun náà ni ọ̀pọ̀lọpọ̀ tí ń kẹ́dùn ìpapòdà rẹ̀ lórí bó ṣe kú ikú àìtọ́jọ́. Wọ́n ní ó ṣeé ṣe kó jẹ́ wípé àwọn agbẹ̀yìnbẹbọjẹ́ kan tí wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn ikọ̀ agbésùnmọ̀mí ni wọ́n sowọ́pọ̀ tí wọ́n sopàǹpá pọ̀ láti dẹ́mìí ọ̀gágun náà légbodò. Ṣáájú ní ìròyìn ti kọ́kọ́ ní ó darí ẹ̀ka 25 Task Force Brigade lọ ibì kan nílùú Wajiroko Azirmule tó wà níjọba ìbílẹ̀ Damboa. Lẹ́yìn èyí ni fọ́nrán kan bẹ̀rẹ̀ sí máa milẹ̀ tìtì lórí ayélujára láti ọwọ́ àwọn ọmọ ẹgbẹ́ ISWAP. Bó tilẹ̀ jẹ́ pé ISWAP sọ pé àkàtà àwọn ni ọ̀gágun náà wà, kò sì sí ẹni tó tí ì lè sọ ibi tó wà ní pàtó. Ọ̀gágun tí wọ́n dẹ́mìí ẹ̀ légbodò yìí, M. Uba, ní adarí ẹ̀ka 25 Brigade nínú iléeṣẹ́ ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà. Ipò tí ọ̀gágun náà wà fi hàn pé ó wọ iléeṣẹ́ ológun lẹ́yìn tó kàwé gboyè nílé ẹ̀kọ́ Nigeria Defence Academy, ìyẹn NDA, tàbí nípasẹ̀ ètò ìgbanisíṣẹ́ Direct Short Service Commission (DSSC). Ìròyìn kan sọ lọ́jọ́ 15 oṣù kọkànlá ọdún yìí pé ọwọ́ àwọn agbésùnmọ̀mí ISWAP tẹ ọ̀gágun ọ̀hún ní Damboa nípínlẹ̀ Borno. A gbọ́ pé abúlé Wajiroko ní ìṣẹ̀lẹ̀ náà ti wáyé lásìkò tí òun àtàwọn ológun ń bọ̀ láti ibi iṣẹ́ kan tí wọ́n lọ ṣe. Iléeṣẹ́ ọmọ ogun fìdí ẹ̀ múlẹ̀ pé ológun méjì àti àwọn aráàlú méjì tí wọ́n ran ológun lọ́wọ́ ló pàdánù ẹ̀mí wọn nínú ìkọlù náà, àmọ́ wọn kò dárúkọ àwọn tí ọ̀rọ̀ náà kàn. Títí di àsìkò tí a fi ń kóròyìn yìí jọ, kò sí ẹni tó tí ì lè sọ ibi tí Brigadier General Uba wà. Àmọ́ ṣá, ìròyìn fìdí ẹ̀ múlẹ̀ ó sì fẹ́ẹ́ jọ bí òótọ́ wípé ó dàbí ẹni pé àwọn agbésùnmọ̀mí yìí lóòótọ́ lódodo wọ́n ti dẹ́mìí ọ̀gágun náà légbodò, nítorí pé àwọn ọmọ ológun, iléeṣẹ́ ọmọ ológun àti àwọn èèyàn ṣàǹkóṣàǹkó ò wulẹ̀ sọ nǹkan kan, ṣùgbọ́n ọ̀rọ̀ bí ìbánikẹ́dùn, bí ọ̀rọ̀ bí ẹni tó ń ṣọ̀fọ̀ ni wọ́n ń fi síta, léyìí tó ń túmọ̀ sí pé ó ṣeé ṣe kí ìṣẹ̀lẹ̀ yìí kó ti wáyé. Inú ìpòrúurú ọkàn àti ìbànújẹ́ làwọn ọmọ ilẹ̀ Nàìjíríà wà báyìí lórí ipò tí ètò ààbò dé lórílẹ̀‐èdè yìí. Wọ́n wáá rọ kálukú láti rí i pé wọ́n wà lójú lalákàn fi ń ṣọ́rí, kí wọ́n sì mú ọ̀rọ̀ ètò ààbò lọ́kùn-ún-kúndùn. Ẹ láǹfààní láti fi èrò àtojú ìwòye yín ṣọwọ́. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Yorùbá Gidi TV.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA herbs and shrub spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA herbs and shrub Spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ, ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA herbs and shrub spices, olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn, látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA herbs and shrub spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
Dúpẹ́ jọ, ó yá, dúpẹ́ jọ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá o. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́ o, ọpẹ́, ọpẹ́, ọpẹ́ la mú wá.
Thank you.
Àwa dúpẹ́ fọba tó dá wa sí. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́, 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 ọpẹ́ ìyìn, ọpẹ́, ọpẹ́ ògo, ọpẹ́, ọpẹ́ la mú wá o.
Ọba láyé lọ́run o, ìwọ nìkan ṣá lọ́pẹ́ yẹ o.
Ọpẹ́, ọpẹ́ la mú wá.
Olóore mi o, aláàánú mi o, mo wá dúpẹ́ oore rẹ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
January, February, March, Jamaki.
April, May, June, máàkì o.
July, August, September àti kí.
October, November, December, káfíjó. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
Ọ̀rẹ́, bó bá ṣe pọ̀nmọ́ ló ká, bó jẹ́jà tàbí tọ́kì. Bọ́dún tuntun bá wọlé, a ò ní ṣe tàwa lọ́gbẹ̀ wọn.
Àní bó bá ṣe pọ̀nmọ́ ló ká, bó bá ṣe pọ̀nmọ́ ló ká, bó jẹ́jà tàbí tí ń kó, bọ́dún tuntun bá wọlé, ká má ṣe tàwa lórí àìsàn o.
Ẹni nòdò tó ńlá ṣúgà jẹ̀dí ló máa pa. Daddy, mummy, brother, sisters, máa ronú mọ́. Àní bó ní kòrò ọ̀la máa dùn, máa ronú mọ́. Bó ní kòrò ọ̀la máa dùn, máa kí o máa kí.
Yes, sir. Come on, give them. Hey.
Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane? Irọ́ ni. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Figagbága. Pẹ́pẹ́ fúrú mọ́tòmọ́tò, ìwọ lọ tún ìwọ lọ sí, wọ́n ń bọ̀ sọ òkò nígbà ẹ̀gà tó ń yọ ikú pa á ń bọ̀ sí òkú Èkó èyí tó ń jọrẹ́ mọ́lẹ̀. Ọ̀rẹ́ mi, mọ̀ wọn ara rẹ̀ o, mọ̀ wọn ara rẹ̀. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane sáré? Ọlọ́kadà tó ní mọ́tò ló jọ ń díje. Bí wọ́n ti tẹ̀síwájú máa ló dọ̀ mo ní mọ́tò. Ọlọ́kadà gbéyọ́ lọ́tún gbéyọ́ lọ́sì, ó gbẹ̀yìn yọ́ o. Pẹ́pẹ́ fúru ọlọ́kadà ó lá mọ́tò dáadáa. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága? Ẹ̀bùn lórin kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ